Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Right decision. Right decision. APC. Ada Ikuku. Ada Ikuku nọ n'ọgbọ. The right decision. A panacea for a healthy and a progressive society. That is the term. Alikuku. Alikuku. Alikuku ọma. The right decision. A panacea for a health and a progressive society. Yes, you can see our beloved President Tinubu, yes, is there. Our beloved father, our father, Kenneth Eze, and his comrades. Hey, hey, hey! I can see.
Uncountable.
Abuja one. Abuja one. DJ, DJ, Abuja one. Alikuku. Alikuku ọma. A healthy for a panacea. A panacea for a healthy.
Chief Lagos Nigeria, àní ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
Chairman Park Management Committee, Lagos, Dr. Musiliu Ayinde Akinsanya, MC Olúwa.
Orí ìjì lajá o. Òwe orí ìjì lajá. Sórí aṣíwájú.
Black Honda AGG 99 CM.
Òwe orí ìjì lajá o. Bàrẹ́ ni abáṣe kò rí ìjì. Òwe orí ìjì.
Black
Òwe orí ìjì lajá.
99 CM.
Àbújá lọ lọ. Òwe orí ìjì lajá o. Ọmọ náà gbọ́ ọ̀gbẹ́. Òwe orí ìjì lajá. Láṣẹ Àbújá. Òwe orí ìjì lajá. Bàrẹ́ ni bá bínú. Ẹ̀yin àbáṣe. Ẹ̀yin àbáṣe kò fòrí jù wá. Ibikíbi ní Nàìjíríà. Bó ṣe ìlú Haúsá, bó ṣe òyìnbó ni. Ọmọ Yorùbá, àsìkò tá a ń wí màá láwà yìí. Àkànbí lóye, Àkànbí lóye ṣe.
Ladies and gentlemen, Chairman Park Management Committee, Lagos State, Dr. Musiliu Ayinde Akinsanya, MC Olú.
Ẹni tó ń farabalẹ̀ tí ó pọ̀ wáyé dáadáa, ó wúlò ó wúbọ̀, ó ṣàkọ ẹni ó wúlọ ó tẹ́pọ̀ wúlọ tẹ́pọ̀ wúlọ tẹ́pọ̀ wúlọ tẹ́pọ̀. Ẹni tó ń tẹ̀mọ̀ sí wa tó ń ṣàmọ̀ sí wa tó ń wúlọ wúlọ tẹ́pọ̀ wúlọ tẹ́pọ̀ wúlọ tẹ́pọ̀ wúlọ.
Let's go and sit down. Let's go and sit down. Let's go and sit down. Thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.